Audio Jungle. Audio Jungle.
Yeah, assalamu alaikum warahmatullahi wabarakatuh. Quick one. Yeah, lẹ́yìn ìgbà tí mo parí program ní today is on the 11th of April 2026. Lẹ́yìn ìgbà tí mo parí program, mo bẹ̀rẹ̀ sí ní receive a lot of calls nípa program tí mo ṣe. Lórí ọ̀rọ̀ tí mo sọ nípa pé kí àlàáfíà lè jọba láàrin àwọn àfáà àtọmọkéwú. Gbogbo àwa tá a jẹ́ olólùfẹ́ tá à ń jáde, tá à ń sọ̀rọ̀, mi ò dẹ́nikẹ́ni lẹ́bi lórí pé ó jáde, ó sọ bó ṣe rí lẹ́mìí ẹ̀. Mi ò dẹ́nikẹ́ni lẹ́bi, ṣùgbọ́n gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo gbé dání láàrin gbogbo àwọn àfáà yìí, pàápàá jùlọ bàbá wa Mudir Markaz, wípé kí a lè dẹ́kun ìbanilórúkọ jẹ́ látọ̀dọ̀ àwọn aláburú. But èyí tó padà ṣẹlẹ̀ láàrin bàbá Mudir Markaz àti Mufti Diyar tó jẹ́ ọmọ kéwù wọn, ẹ rí i pé mi ò ní interest nọ́rọ̀ náà. Kò dákẹ́ bí àmì ọmọ nǹkan tí mo lè sọ, but mo dákẹ́ nítorí ìfẹ́ tí mo ní sí Islam, àti wípé ọ̀rọ̀ social media, mùsùlùmí nìkan kọ́ ló ń gbọ́, àwọn tí ò ń ṣe mùsùlùmí náà ń gbọ́, tó dẹ̀ yàtọ̀ pé gbogbo kinní yìí yóò máa padà jẹ́ àbùkù fún àwa mùsùlùmí lẹ́yìn kí n dákẹ́. Àmúgbà mo padà rí pé bàbá mufti náà jáde lánàá tí wọ́n sọ pé káwọn ọmọlẹ́yìn wọn kí wọ́n stop láti máa attack, mo wò pé kémi náà bẹ àwọn èèyàn tí everybody àtàwọn èèyàn tiwa àtàwọn èèyàn bàbá mufti wípé kí àjọ torí tọlọ́hun, kí a gba àlàáfíà láàyè lórí social media. Gbogbo wa ti sọ̀rọ̀ bóyá jẹ́ ká sọ̀rọ̀ tọmọ kí gẹ́gẹ́ bí ọmọ kí ó tó nífẹ̀ẹ́ àfa wa lájọ nífẹ̀ẹ́ bàbá Mudir Markaz. Kódà mi fẹ́ sọ pé kò sẹ́ni tó gbé bàbá Mudir Markaz sórí tó mi lórí social media yìí, kò dẹ̀ sẹ́ni tó lè yọ̀fẹ́ bàbá Mudir kò lẹ́mìí mi ṣòye. Ṣùgbọ́n sọ̀rọ̀ nígbà tí wọ́n parí program yẹn, mo rí pé wọ́n gba àwọn calls lórí pé lẹ́yìn ìgbà tí mo bẹ̀bẹ̀ pé mo wá lo gbólóhùn pé máa já page àwọn èèyàn tó bá tó continue, máa pa àwọn èèyàn kó bá mi já page wọn. Ṣẹ́jú gbólóhùn yẹn tó wá pé yẹn ló bí àwọn èèyàn nínú. Mo bẹ̀ Ọlọ́run ọba aláforíjì kó yá fi mi lórí gbólóhùn pé mo lo Kùránì láti fi búra wípé máa pe àwọn, máa rán àwọn èèyàn kan já page àwọn tí wọ́n bá dákẹ́. Mi ò dẹ̀ darí ọ̀rọ̀ yìí sí ẹnikẹ́ni, mi ò darí ẹ̀ sí ẹnikẹ́ni. Bí mo ṣe pé igun kínní, bẹ́ẹ̀ náà ni mo pe igun kejì. Ṣùgbọ́n mo rí pé àwọn igun tiwa, àwọn ogun tiwa, àwọn ni mo rí pé wọ́n fẹ́ máa jáde attack. Mo dẹ̀ rí pé bọ́n ṣe ń gbé ní gbígbóná yẹn, tí n bá bá wọn gbé ní gbígbóná, a máa fún ọ̀tá lọ́rọ̀ sọ, torí pé gbogbo wọn mọ̀ wípé jagunjagun jagunjagun yàtọ̀ sólú ọdẹ, jagunjagun lọ̀kan lọ́mọ. So that bọ́n ṣe ń gbé wá ní gbígbóná yẹn, tí bá tẹ̀lé wọn ní gbígbóná, nǹkan máa bàjẹ́, nǹkan máa bàjẹ́. Mi ì dẹ̀ bẹ́ lọ́hùn ó yẹ kí gbogbo ìgbìyànjú tíyàn ti ṣe lórí àwọn bàbá yìí, kíyàn wá fi ìbínú ọjọ́ kan kíyàn fi dànù. So that gbogbo ẹ̀yin mọ́ tẹ́ sọ̀rọ̀, mi ò bínú sí yín, mo yá fi yín fọlọ́hun. Ṣùgbọ́n mo bẹ̀ yín, tó bá pẹ́ lórí gbólóhùn pé ọ̀rọ̀ péèjì ẹ a máa mú péèjì wálẹ̀, mo bẹ̀ Ọlọ́run kọ́lọ́n ṣàforíjì fún mi. Mo dẹ̀ bẹ̀ olúkálùkù tí inú bá ń bí kó ṣe sùúrù, ẹ má ká fún ọ̀tá lọ́rọ̀ sọ, because bẹ́ẹ̀ ṣe gbé yẹn, tí bá tẹ̀lé yín bẹ́ẹ̀ yẹn, nǹkan máa bàjẹ́, nǹkan máa bàjẹ́. Pé bí mo ṣe sọ yẹn pé kí adákẹ́ yẹn náà ló ń bí wa nínú, ẹ má bínú, a lè continue ṣe yìí. Tó bá pẹ́ bí mo ṣe fọ́ pé ká dákẹ́ yẹn ló ń bí wa nínú, ẹ lè continue. Àdìsá Ànábì wa Muhammad ó jẹ́ kó yé wa pé ìzálàm tẹ́sítẹ̀ yìí fa aṣínà wo máa ṣe ìta ṣe yìí lórí eléyìí tó yá pé àwọn àáfàá àti gbogbo àjọ orí gẹ́gẹ́ bí àwọn àáfàá wa, kí àwọn ọ̀tá wa penetrate láti wọ àárín wọn, láti pé wọ́n dá wàhálà lẹ̀. Wàhálà mọ́ tó dá wàhálà yìí lẹ̀, 2022 lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Gbàgbọ́ Mudiru ṣe sọ̀rọ̀ jáde, kí ló bí sábàbí tí Mudiru fi sọ̀rọ̀ jáde ńlá sí à? Gbogbo alamọ̀ pé àlejò tí Mufti gbà, àwọn àlejò tí Mufti gbà ni. Àwọn àlejò tí Mufti gbà yìí, ó yé wọn ìdí tán torí ẹ̀ lọ́sọ̀rọ̀ Mufti. Wọ́n mọ̀ pé nǹkan yìí máa ṣẹlẹ̀ náà ìlọsọ̀rọ̀ Mufti. Ó ti wá ṣẹlẹ̀ nìyẹn. Mo believe pé ó yẹ ká fi làákàyè já ogun yẹn, kò jẹ́ ká jagun yẹn bí ẹrú. Èmi ṣe wò pé ó yẹ ká dákẹ́. Ṣùgbọ́n gbogbo àwa tá a sọ̀rọ̀ náà, mi tí wá blame wa, torí pé gbogbo wa náà a mọ̀ wípé Wọ́n ń ṣọ́ wa jura wa lọ, you understand? And then àwọn èèyàn dẹ̀ ń target wa jura wa lọ. Ọ̀kanlọ́mọ jẹ́ nìkan tó pé ẹni táyé ń ṣọ́ lọ̀kan lọ́mọ gbọ́dọ̀ máa ṣọ́ra. Àdé mo sọ nínú last video mi tó ṣe tí mo ṣe lénìí, àwọn tó ń wò mí kọ́ ló ń wò yín. Federal government America tí mo wà yìí, wọ́n ń wò mí. Ẹ̀yìn federal government Nàìjíríà ń wò mí, DSS ń wò mí, àwọn tí wọ́n jẹ́ àwọn oríṣiríṣi àwọn ọlọ́pàá ló ń wò mí, jẹ́ pé wọ́n ń wò pé àwọn nǹkan tí wọ́n wá sọ nípa mi, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Èmi ni mo láti prove fún wọn rán pé ọ̀rọ̀ mi ò rí bó ṣe wá parọ́ mọ́ mi, sọ́dà mi ò tún gbọ́dọ̀ tẹ̀lé ọ̀rọ̀ yẹn pé kí ọ̀rọ̀ dàrú. Èmi ṣe wò pé kí n dákẹ́. Sọ́dà yín tẹ́ sọ̀rọ̀, mi ò blame yín, bọ́mọ kan wò pé ó ti tó, ìtasọ yẹn ti tó. Mo kàn bẹ̀ wá. Tẹ́ bá wá rẹ̀ pé mo ṣe bẹ̀ wá yẹn náà ni kò tẹ́yìn lọ́rùn, fa aṣínà ó mọ̀ ṣe ta kó lóògùn máa ṣe tó bá ti hùn, ṣùgbọ́n mi ò ní dá sí lórí tí mo dẹ̀ dá sí yìí náà, tí mo bẹ̀bẹ̀, tí mo wá bẹ̀bẹ̀ yìí, mo bẹ̀ yín pé kẹ́ má bínú lórí gbólóhùn tí mo lò. Ẹ má bínú, torí kí bàbá Mudiru, ẹni tí gbogbo wa fẹ́ ni wọ́n. Àdẹ̀ní fẹ́ nǹkan tó máa rí pé gbogbo wa, wọ́n tún máa wá rí pé gbogbo wa náà tí wọ́n ń bára wa fà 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 lórí social media, débi ká máa máa fún àwọn ọ̀tá lọ́rọ̀ sọ. Ìyẹn ló mú mi ṣe èyí tí mo ṣe yìí o. Everybody mọ̀ wípé ọlọ́dẹ yàtọ̀ sí jagunjagun, ó yàtọ̀ sí jagun, jura wọn lọ o. Gbogbo àwọn tó máa sáré jáde, tí wọ́n sáré sọ̀rọ̀, mọ̀ pé àtàtàǹtòtò ni wọ́n, wọn ò dá láwọn. Ṣùgbọ́n torí ẹni tí à ń torí ẹ̀ ṣe Ọlọ́run àti torí baba Mudiru, pé ká má máa jẹ́ kí wọ́n tún máa máa rí nǹkan tó máa máa dùn wọ́n lọ́dọ̀ àwa tá a jẹ́ ọmọ wọn, ó lẹ́nu tá a rí ṣe léyìí lẹ́ẹ̀kan tó gbẹ́ni tọ́rọ̀ bá ń dùn kó má bínú o. Mudiru kẹ̀kẹ́ rí, bàbá gbogbo wa ni wọ́n, bàbá gbogbo wa ni. Mo gbọ́ pé èèyàn kan náà sọ pé ẹ̀ ọ́nà máa nà kan wájú Mudiru, ó yájú sí Mudiru. Ọlọ́run máa kì í yájú sí bàbá Mudiru láéláé. Ibì kan tí mi ò lè kọlù nìyẹn, ibì kan tí mi ò lè kọlù nìyẹn táyé máa fi parẹ́, torí pé kíbílà gbogbo ohun tó jẹ́ mọ́ríkàsì nìyẹn láyé. Ibì kan tí mi ò lè kọlù nìyẹn. So that àníyàn mi ní kọ́ ló ń fi dá mi lẹ́jọ́. Gbogbo ẹni tí inú bá ń bí, ẹ jẹ́ á ṣe sùúrù o. Ẹ má ká gbé èṣù láyé o, ẹ má ká gbé èṣù láyé. Mọ̀ pé yíyọ ẹkùn tó jó kọ́ o. Gbogbo yín mọ̀ pé yíyọ ẹkùn tó jó kọ́ o. Èmi tí mo dẹ̀ dákẹ́, tèmi yé mi o. Èmi tí mo tún wá bẹ̀bẹ̀ pé kí gbogbo wa jọ ká sinmi, tèmi yé mi. Ó ní nǹkan tí mo rí o, ó ní nǹkan tí mo rí o, tí mo dẹ̀ mọ̀ pé nǹkan tí mo rí yẹn tó bá ṣẹlẹ̀, ó ṣeé ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn, agbára yín lè máa gbé. Ìdí eléyìí, abẹ́ Ọlọ́run, Ọlọ́run bá wa túbọ̀ fi àlàáfíà sáàrin gbogbo àwa mùsùlùmí. Ṣe understand? Gbogbo tó ti ṣẹ́ kọlọ́mọ ẹ̀kọ́ gbére mọ́. Lẹ́ẹ̀kan sí gbólóhùn pé bóyá a máa já péjì wálẹ̀ tí mo sọ, mo rí fòkẹ́, mo dẹ̀ tọrọ àforíjì lórí ọ̀rọ̀ náà, kọ́lọ́run yá fi mi. And secondly, gbólóhùn pé wọ́n máa nà ẹ́ ìṣojú Mudiru, mi ò dárúkọ anybody, but tó bá jọ mọ́ àrífín, mi ì lè rí Mudiru fín náà. Ọlọ́run má jẹ́ àwùsùlì láì. Ah, bàbá everybody ni Mudiru. Ìdí eléyìí, ẹ dákun, ẹ ká ṣe sùúrù. Lẹ́yìn tí mo wá ṣe yìí, tó bá ní nǹkan míì lẹ́mìí ẹ̀ sí Ọ̀kanlọ́mọ, kò tún lè sọ. Ṣùgbọ́n for now, mo mọ̀mọ́ sáré ṣe fídíò yìí pé kí n lè fi jẹ́ kó yé àwọn èèyàn pé lórí ọ̀rọ̀ yẹn o, èmi gan òbí kò jẹ́ lè jẹ́ nìyẹn. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Má sálámù alayhi lẹ́kọ̀ọ́.